Gàfárù rèé o tí ò bẹ̀rù ọjọ́ àti sùn, orí olórí ló ń gé nítẹ́ òkú. Gàfárù Rasaki rèé o. Gàfárù Rasaki tí ò rántí ijọ́ tóun náà ò ní lè gbápá mọ́ gbẹ́sẹ̀ mọ́, tó jẹ́ páwọn òkú olókùú tí ò ní jẹ́ kí wọ́n sùn re, ó lọ ń gé wọn lórí ni. Tó bá gé wọn lórí tán, á sáré dá wọn padà wọ̀ sínú kòtò. Á wá máa wò fẹ̀tòfẹ̀tò bí olè agétí. Ó gé orí ìkíní, ìkejì, ìkẹta títí dórí ìkẹrin táwọn ọlọ́pàá fi bá orí èèyàn mẹ́rin lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, Gàfárù Rasaki òun làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti jẹ́ ó di mímọ̀ pé àwọn ti bá orí èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ Gàfárù o níjọ́ táwọn mú lọ́jọ́ 21 oṣù kínní ọdún tá a wà nú ẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Ògùn sọ, wọ́n nígbà táwọn ṣèwádìí fínífíní, àwọn rí pẹ́nikẹ́ni ò fún Rasaki, ìyẹn Gàfárù Rasaki, láṣẹ àbí òǹtẹ̀ kó lọ́ọ́ máa hú òkú olókùú níbi tí wọ́n sin wọ́n sí ní itẹ́ òkú, léyìí tó ń túmọ̀ sí pé kò tiẹ̀ ní ìbọ̀wọ̀ kankan fẹ́ni tó ti lọ. Bákan náà ni kò tẹ̀lé òfin tó ní ṣe pẹ̀lú kéèyàn jẹ́ kẹ́ni tó ti lọ kó máa sorun ẹ̀ lọ nínú sàárè títí dọjọ́ ọ̀dájọ́. Gàfárù Rasaki ò gbọ́ o, níṣẹ́ ló ń lọ síbi tí wọ́n sin àwọn èèyàn yìí sí, ó ń gé wọn lórí, ó ń tọ́jú ẹ̀ ní. Báwo wá làwọn ọlọ́pàá ṣe wá mọ̀? Ẹ máa bá mi ká lọ. Nínú ọ̀rọ̀ tí DSP, ìyẹn Deputy Superintendent of Police Olùṣèyí Babáṣèyí, tó fi léde nílùú Abẹ́òkúta lábẹ́ àṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Ògùn, wọ́n ní àwọn èèyàn ti ń mẹ́jọ wá sọ́dọ̀ àwọn pé ó ń dàbíi pé òkú ń sọnù, ó ń dàbíi pé wàhálà àwọn finiṣòwò lè ní, wọ́n ń jiyàn gbé lọ́la, wọ́n ń pa àwọn èèyàn fi ṣẹ́ṣú ọ̀la, ó ti fẹ́ẹ́ di tọrọ fọ́nkalẹ̀ o. Ó dáńgbà náà, bíṣẹ́ ò bá pẹ́ ni a kì í pẹ́ṣẹ̀. Ẹ̀yin ọlọ́pàá, ẹ bọ́ sí gbòòrò, ẹ fi mú fínlẹ̀, ẹ máa wo ohun tó ń ṣẹlẹ̀. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣọ́ gbogbo àwọn èèyàn lọ́wọ́ lọ́sẹ̀ nìyẹn o. Lọ́ọ́ bá rí Gàfárù. Gàfárù tí wọ́n mú agbègbè Ṣàgámù lọ ti mú Gàfárù o. Àwọn tí wọ́n wà ní Ṣàkúrà Division, àwọn ni ọwọ́ wọn tẹ Gàfárù Rasaki lẹ́yìn tó ti lọ́ọ́ hú òkú olókùú nítẹ́ òkú tó gé wọn lórí. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé jọ̀ọ́ o, Gàfárù, ṣé lóòótọ́ ló ṣe ń tó ṣe yìí? Ó ní bẹ́ẹ̀ ni pẹ̀lálàyé. Wàá wá lọ ṣàlàyé níwájú adájọ́ báyìí nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wàrù ọwọ́. Ṣùgbọ́n DSP Babáṣèyí ń jẹ́ ó di mímọ̀ pé ó ti ń jẹ́ nǹkan tó ń kọ òun lóminú àti gbogbo iléeṣẹ́ ọlọ́pàá pé báwo lèèyàn ṣe ń wúrú ìwà burúkú báyìí tí kò rántí ọjọ́ àti sùn. Wọ́n ti wá gbé ẹjọ́ yìí lọ síwájú adájọ́. Wọ́n dẹ̀ ń jẹ́ ó di mímọ̀ fún gbogbo aráàlú àti gbogbo mùtúmùwà pé àwọn á ṣiṣẹ́ àwọn gẹ́gẹ́ bí iṣẹ́, àwọn á rí gbogbo nǹkan tó fà á tí Gàfárù fi ń ṣerúfẹ́ ìwà tó ń ṣe yìí. Bóyá ó ń daṣẹ́ ní o, bóyá ó tún láwọn míì tí wọ́n tún jọ ń ṣiṣẹ́ pọ̀ ní. Á ṣàṣe àlàyé nǹkan tó fẹ́ẹ́ fi orí èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, á ṣàlàyé nǹkan tó fi ṣe. Àwọn èèyàn lẹ́ni tí wọ́n ti kú, tí wọ́n ti sin wọ́n jẹ́jẹ́, Gàfárù ló ń wú òkú wọn ní o, ó dẹ̀ ń gé wọn lórí. Orin wo la fẹ́ kọ sí gbẹ̀du ká sáré lówó ká sáré lọ́lá yìí ná? Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, bí gbogbo ọ̀rọ̀ yìí bá ṣe ń lọ sí, gbogbo bí wọ́n bá ṣe ń bá Gàfárù ṣe ẹjọ́, gbogbo ẹ̀ la máa padà wá sọ fún yín o, nítorí àwa la máa wọ̀ yín la ó máa bá ọ. Ẹ kú òfẹ́ tẹ ẹ ní sí wa níkànnì Yorùbá Gidi TV. Dámilọ́lá Ayípọ́lá Ọlọ́runṣẹ́yẹ lórúkọ mi. Ó dìgbà kan náà.
Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè, ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.